Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ 11 nínú oṣù kejì ọdún 2022. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín o láti ìkànnì yìí. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà ní ìròyìn náà. Ìjàmbá ọkọ̀ wáyé lójú òpópónà kan nípínlẹ̀ Katsina, èèyàn 10 kú, àwọn míín sì farapa. Ọbásanjọ́ ti ṣàlàyé wípé MKO Abiola tí ò padà lè dépò rẹ̀ látọwọ́ Ibrahim Babangida ló ṣàlàyé ọ̀rìnkìnníwín tó fà á. Wòlíì Olújọbí ó ti ṣàgbéta ọ̀rọ̀ tuntun kan gẹ́gẹ́ bíi pé Tinubu ló jẹ́ pé yóò kojú oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ kan látàrí ètò ìdìbò ọdún 2023. Lọ́wọ́ kan náà, ẹgbẹ́ àwọn tó jẹ́ òbí nílẹ̀ Nàìjíríà ti rawọ́ ẹ̀bẹ̀ sáré Buhari láti tètè dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ ASUU kí rògbòdìyàn míì kó má bàa tún bẹ́ sílẹ̀. Èèyàn mẹ́ta ló gbẹ̀mí mì, ẹnìkan farapa nígbà tí àwọn ọkọ̀ kan tí wọ́n kọlura ní òpópónà Èkó sílùú Ìbàdàn. Ọ̀wàràwàrà òjò ìbọn lásìkò làkàdí tó wáyé láàrin àwọn ọmọ ọlọ́kọ̀ nípínlẹ̀ Èkó. Ilé kan eléyìí tí àwọn tó ń iléeṣẹ́ kan tó jẹ́ tàwọn tó ń talẹ̀ ralé talẹ̀ ní Arépo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí bára wọn fa rògbòdìyẹ látàrí ọ̀rọ̀ ọlẹ̀ àti òpópónà tí wọ́n rìn gbà. Lọ́wọ́ kan ní ìwé lágbọ́n tí ìròyìn tí ààrẹ Buhari ó ti sọ̀rọ̀ jáde wípé ń ṣe ni òun fẹ́ kí àlàáfíà kó jẹyọ ní àárín ilẹ̀ Korea gẹ́gẹ́ bó ti gbé jáde. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, Biden ti ké sáwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà láti tètè fi ilẹ̀ Ukraine sílẹ̀ nítorí rúgúdù tó tún lè bẹ́ sílẹ̀ láìpẹ́ láì jìnnà. Lágbọ́n tìròyìn eré ìdárayá, ọmọ ilẹ̀ Nàìjíríà kan tó ń jẹ́ Lukman ló ti ṣetán láti wá máa ṣojú ilẹ̀ Nàìjíríà báyìí. Kí tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọwọ́, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́sì pé fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń jẹ̀gbádùn náà àwọn ìròyìn wa. Lọ́wọ́ kan ẹ̀wẹ̀, ẹ má gbàgbé ojú òpó ti Facebook, kẹtẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yẹn lẹ́tẹ̀ o láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Èèyàn 10 ló ti gbẹ́mìí mì níbi àkọlù ojú òpópónà tó wáyé ní ìpínlẹ̀ Katsina, léyìí tí àjọ tó ń rí sọ̀rọ̀ ààbò ojú pópó FRSC tí wọ́n ti ṣàgbéta rẹ̀. Ẹni tí ṣe agbẹnusọ àjọ náà nípínlẹ̀ náà, ìyẹn Abubakar Usman, òun ló fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lónìí wípé ń ṣe ni ọkọ̀ tó ń kẹ́rù gígùn kan ló jẹ́ pé ó kó àwọn èèyàn tí ò dín ní 18, eléyìí tí ìjàmbá sì padà ṣẹlẹ̀ lópòpónà tó wá láti abúlé Gora ní ìjọba ìbílẹ̀ Malumfashi ní ìpínlẹ̀ ọ̀hún. Wàá ṣàlàyé pé èèyàn 10 ló ti gbẹ́mìí mì báyìí, tí àwọn bíi mẹ́jọ míì tí ó sì fara pa yánnayànna, léyìí tí ọ̀pọ̀ àwọn màálùú náà sì gbẹ́mìí mì níbi ìjàmbá ọkọ̀ ọ̀hún tó wáyé. Ẹ̀wẹ̀, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ló ti ṣàlàyé ìdí gan tó fà á tí adarí ilẹ̀ Nàìjíríà ń gbà kan rí, ìyẹn Ibrahim Babangida IBB, tí ó fi wọ́gi lé èsì ètò ìdìbò oṣù kejìlá, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, eléyìí tí ó ní kò sẹ́yìn ìwà Abú àti àìnífẹ̀ẹ́ ní owú jíjẹ ló fà á. Ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Ọbásanjọ́ ló ṣàlàyé ọ̀rọ̀ yìí nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn lásìkò kan tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ kan sọ̀rọ̀. Ó wá ṣàlàyé pé àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta ló jẹ́ pé ó ti tó bí ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó yẹ kán ti dépò ààrẹ, àmọ́ tó jẹ́ pé ń ṣe ni àwọn kan nù wọn láǹfààní àti débẹ̀ nítorí àwọn ìwà Abú eléyìí táwọn kan hù sí wọn. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ wípé òun ara ìdí nìyẹn tí MKO Abiola tí ó fi padà ráǹfààní láti dé ipò ọ̀hún. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ orí àti àwọn míín tó ṣàtìlẹ́yìn.
Tóun fi láǹfààní láti padà dérú ipò agbára bẹ́ẹ̀. Wòlíì Olùjọ́bí ló ti ṣàgbéta ọ̀rọ̀ kan tó ti ní Tinubu àti àwọn èèyàn míì ló jẹ́ pé wọ́n padà kojú rògbòdìyẹ bí ètò ìdìbò ọdún 2023 ṣe ń sún lọ. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú pé Tinubu ló jẹ́ pé yóò wà nínú àwọn ìlera kan eléyìí tí yóò sì máa gbọ́n lómi lásìkò ètò ìdìbò ọdún 2023, tó sì ṣeé ṣe kó mú kí ohun míì ó máa wáyé lé lórí. Ó wá ṣàlàyé ọ̀rọ̀, ó ní ẹ̀san ló fẹ́ ké lórí ọ̀rọ̀ ẹ̀ léyìí tó ṣokùnfà ọ̀rọ̀ náà. Wòlíì ọ̀hún ló sọ èyí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ lẹ́yìn ààwẹ̀ alágbàyípo ọlọ́jọ́ 21 kan eléyìí tó ní òun ṣe. Lọ́wọ́ kan náà ló ní gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello náà dìde láti sọ pé òun ó díje dupò, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rò pé wọ́n ń tẹ̀lé Tinubu yóò ṣẹ̀ padà kúrò lẹ́yìn ẹ̀ nígbà tó bá yá. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn òbí nílé òbí àti olùkọ́ nílé àwọn ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí Parent Teachers Association, PTA, ààrẹ àpapọ̀ wọn, ẹni tí í ṣe Danjuma Haruna, òun ló ti rawọ́ rasẹ̀ sáré Muhammadu Buhari láti tètè gbégbèsè tọ́tọ́ lásìkò yìí o, kí wọ́n lè yanjú gbogbo rògbòdìyẹ tó tún lè bẹ́ sílẹ̀ tó lè mú kí ẹgbẹ́ ASUU kan tó fẹ́ gùn lé ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ èyí fáwọn oníròyìn ní Kaduna lásìkò tó ń sọ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lórí ẹgbẹ́ ASUU àti ìpinnu wọn lásìkò yìí. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ní ẹgbẹ́ ASUU ni wọ́n ti kọ́kọ́ lọ fún ìyanṣẹ́lódì eléyìí tó ná wọn bíi oṣù 9 ọ̀tọ̀ọ̀tọ̀, léyìí tó sì ṣàkóbá ńláńlá fún àwọn ilé ẹ̀kọ́ gíga tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ́yìn ní ìjọba ló tó padà wá yanjú ọ̀rọ̀ ọ̀hún, lóhun tó sì ní í ṣe pẹ̀lú ìlànà owó sísan eléyìí tíjọba tó ní òun fẹ́ máa lo ìlànà kan tí wọ́n ń pè ní IPPIS, àmọ́ tí àwọn ẹgbẹ́ ASUU sọ pé ìlànà tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ táwọn tó ń pè ní UTAS làwọn sì fẹ́ máa lò. Lọ́wọ́ kan náà ló ní kí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àti ààrẹ Muhammadu Buhari ó tètè gbìyànjú ṣiṣẹ́ lórí èyí kírú wàhálà bẹ́ẹ̀ má bàa tún wáyé, nítorí ó ń ṣèpalára tó pọ̀ fáwọn akẹ́kọ̀ọ́ tó sì lè padà mú kí wọ́n ya borán láwùjọ bí wọ́n bá dé àárín ìlú. Ìjàmbá ọkọ̀ tún wáyé pẹ̀lú ọkọ̀ akẹ́rù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, èèyàn mẹ́ta gbẹ̀mí-mì, ẹnìkan sì fara pa lówùúrọ̀ òní. Nìròyìn fi yé ni pé ní òpópónà tó lọ láti ìpínlẹ̀ Èkó sílùú Ìbàdàn nípínlẹ̀ Ògùn ó ní ó ti wáyé tí àwọn èèyàn bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sì gbẹ́mìí-mì, táwọn ẹtẹ́nìkan tó sì farapa kọjá bẹ́ẹ̀. Wọ́n ṣàlàyé pé ọkọ̀ akẹ́rù lóríṣiríṣi tí wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ léyìí tí wọ́n kọlura látàrí ìgbà tí ọ̀kan tó jẹ́ pé ó pàdánù ìṣọwọ́ rìnrìn àjò ẹ̀ kúrò lójú òpó tí ó sì ti ràbà kọlu àwọn míì, léyìí tí ó sì ní àwọn ọkùnrin mẹ́ta nú. Ọkùnrin kan nínú wọn ni wọ́n ṣàlàyé pé ó fara pa gan kọjá ààlà. Lọ́wọ́ kan náà ń ṣe ni rúgúdù bẹ́ sílẹ̀ nípínlẹ̀ Èkó láàrin igun méjì tó jẹ́ ti ẹgbẹ́ àwọn awakọ̀ ti NURTW ní agbègbè Àgbàdo níjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ nípínlẹ̀ Èkó. Ìròyìn fi yé ni wípé ńṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn sókè lákọlákọ kó tó di wípé iléeṣẹ́ ọlọ́pàá tètè gbégbésẹ̀ tí wọ́n sì wá sí agbègbè náà láti mú ohun gbogbo rọ̀ wálẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Adékúnlé Ajíṣebútú, òun ló fìdí eléyìí múlẹ̀ wípé ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú tíkẹ́ẹ̀tì òun ló fa rògbòdìyàn náà, léyìí tí àlàáfíà sì ti wá padà jọba lẹ́yìn ìgbà táwọn èèyàn ti kọ́kọ́ káyọ̀ òkè tí wọ́n sì sá àsálà fún ẹ̀mí wọn lágbègbè náà. Ìròyìn fi yé ni wípé àwọn èèyàn agbègbè kan tó jẹ́ ti iléeṣẹ́ tó ń talẹ̀ talé bíi méjì kan tán wà nítòsí ara wọn, tí kan jẹ́ Journalist Estate Phase 1 àti Beachland Estate ní Arepo, ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn mú nǹkan lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé lórí ọ̀rọ̀ ọ̀nà eléyìí tí wọ́n ń gbà àti òpópónà tó já sí àwọn ibùdó Iléeṣẹ́ àjọ tí ń talẹ̀ ralẹ̀ táwọn èèyàn sì ti ń gbé níbẹ̀. Ìròyìn wá fi yé ni wípé ń ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí jọ bára wọn fà á kó tó di pé ọ̀kan nínú wọn ló wá ṣàlàyé àkọlù táwọn ọmọ gànfẹ́ kan tí wọ́n wá ṣe, tí wọ́n sì kó àwọn ohun ìjà lóríṣiríṣi ṣàkọlù sí àwọn èèyàn, tí wọ́n sì ṣe àwọn èèyàn léṣe ní òpópónà náà. Lọ́wọ́ kan náà, Ààrẹ Muhammadu Buhari ti ké sóde fún àlàáfíà tọ́lọ́rìn ní agbègbè Korean Peninsula. Ààrẹ Muhammadu Buhari ló ṣàlàyé àtìlẹ́yìn rẹ̀ tó gbọngbọ́n láti wá àlàáfíà kí ohun gbogbo tí ń farúgúdù lè wálẹ̀ kó sì wọ̀sìn bí ọbẹ̀ páànù. Ààrẹ Muhammadu Buhari ló fìdánilójú eléyìí hàn dé fún àwọn adarí lágbàáyé nínú ìpàdé ojú òpó ayélujára kan tó ṣe, eléyìí tí ó fi ti kópa nínú ìpàdé ìgbìmọ̀ kan eléyìí tó wà fàgbáyé fún tọdún 2022, eléyìí tí wọ́n pe àkórí ẹ̀ ní mímú àtúnbọ̀ padà wá àti àlàáfíà fún agbègbè Asia àti orílẹ̀-èdè àgbáyé, eléyìí tí àjọ ìṣọ̀kan tó ń wá láàfíà UPF tí wọ́n gbé kalẹ̀. Níbẹ̀ lààrẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ lójú òpó ayélujára rẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ adarí lágbàáyé ọ̀hún wípé ń ṣe ni àwọn fi ọwọ́ àtìlẹ́yìn gbóyà léyìí tí àlàáfíà ó sì padà jọba ní agbègbè Korean Peninsula. Lágbọ́n ti ìròyìn ilẹ̀ òkèèrè, lọ́wọ́ kan náà ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ti ń pàrọwà sáwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tí ń gbé nílẹ̀ Ukraine láti tètè fibẹ̀ sílẹ̀ báyìí ó kó tó pẹ́ jù. Lọ́wọ́ kan ló ní ń ṣe ni ó ṣeé ṣe kó jẹ́ pé rúgúdù lè bẹ́ sílẹ̀ nígbàkigbà, nítorí ọ̀gọ̀ọ̀rọ̀ àti ẹgbẹgbẹ̀rún àwọn tó jẹ́ ọmọ ológun ni wọ́n ti túbọ̀ ń kó lọ sí ìpààlà Ukraine, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì tún túbọ̀ ń múṣẹ́ ṣe gba ẹ̀kọ́ ni eléyìí tó gáyàtà síta tẹ̀yìnwá. Wọ́n ṣàlàyé pé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ológun ni wọ́n ti ń dúró ni wọ́n sì ti ń dá múṣemúṣe báyìí, tó jẹ́ pé ogun lè bẹ́ sílẹ̀ nígbàkigbà sí àsìkò yìí. Lákòótán ìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Leicester City, Ademola Lookman, eléyìí tó sọ pé òun ti ṣetán láti máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà báyìí nínú ìdíje àwọn eléyìí tí ó bá tún wà lọ́wọ́ wájú. Lookman ló ní wọ́n bí sí Wandsworth ní ilẹ̀ England láti ọ̀dọ̀ àwọn òbí ẹ̀, léyìí tí ó sì ṣojú ilẹ̀ England nínú ìpele under 19 títí tó fi wọ under 21, tó sì láǹfààní àti kópa nínú ife ẹ̀yẹ kan eléyìí tó jẹ́ ti àgbáyé FIFA under 20 tó ti ṣojú ilẹ̀ náà, ìyẹn ní ọdún 2017. Lọ́wọ́ báyìí, ọmọ ọdún 24 náà ó ti wá ṣàlàyé pé òun ti ṣetán láti padà wálé sílùú bàbá òun, nítorí ilé ọmọ kì í bọmọ lẹ́rù. Òun ṣetán láti wọlé ṣojú ilẹ̀ Nàìjíríà nù díje míì eléyìí tó bá tún ń bọ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹgbẹ́ àkókò náà lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín o wípé àwọn èèyàn 10 kan ni wọ́n ti gbẹ́mìí mì, táwọn míín sì farapa nípínlẹ̀ Katsina níbi ọkọ̀ ìjàmbá ọkọ̀ kan tó wáyé. Ẹ̀tún rí gbọ́ wípé Ọbásanjọ́ ṣàlàyé ohun tó fà á tí Ibrahim Babangida fi wọ́gi lé ètò ìdìbò ọdún 1993. Mo mú wá fún yín pé wòlíì Olújọbí tún ti ṣàgbéta ọ̀rọ̀ míì pé Tinubu ni yóò ṣeé ṣe kó kojú àwọn nǹkan kan léyìí tó jẹ́ ìgbẹ̀san sí àwọn nǹkan tó ti ṣe tẹ́lẹ̀. Lọ́wọ́ kan náà ní ẹgbẹ́ àwọn olùkọ́ àti àwọn òbí wọ́n ti ń rawọ́ rasẹ̀ sí ààrẹ Muhammadu Buhari láti tètè dá sí rògbòdìyàn tó lè tún súyọ lórí ọ̀rọ̀ ASUU. Mo mú wá fún yín wípé ìjàmbá ọkọ̀, ìyẹn àwọn ọkọ̀ ńláńlá mẹ́rin kan tó wáyé ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ti gbẹ̀mí èèyàn mẹ́ta, èèyàn kan sì farapa. Lọ́wọ́ kan náà ni mo mú wá fún yín pé àwọn igun méjì nínú ọmọ ẹgbẹ́ awakọ̀ ti NURTW dá rògbòdìyẹ lẹ̀ nípínlẹ̀ Èkó. Ẹ̀rí gbọ́ wípé rògbòdìyẹ tún bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn ẹ́stéètì kan ní Arépo nípínlẹ̀ Ògùn. Mo tún mú wá fún yín pé ààrẹ Muhammadu Buhari ti pè fún àlàáfíà láàrin ilẹ̀ Korean Peninsula. Ẹ tún rí gbọ́ wípé Biden ti tètè ń ké pe àwọn ọmọ rẹ̀ Tó jọmọ ilẹ̀ Amẹ́ríkà láti tètè kúrò ní Ukraine báyìí kí rògbòdìyẹ tó bẹ́ẹ̀lẹ̀ tán o ní Russia. Ẹ̀rí gbọ́ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ń jẹ́ Lukman ti fọwọ́ gbóyà láti padà wálé pélé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, kẹ sì pín fáwọn ẹlòmíì. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ yẹn ní kẹ́ ẹ mú o mo lẹ́fùkàn sí yàrá polongo ọjà wa. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà sèlú níròyìn. Ẹ ṣeun wo tẹ̀ ń wò wá rokoṣo. Ó dìgbà kan náà.